Ọlọ́run ọba àlejò ọlọ́wọ́ ní ọmọ Káwọn náà tún tóbi.
Sorry. Ẹ má bínú, ẹjọ́ ẹjọ́. Ẹ bá fún yàrá.
Nǹkan méjèèjì ó pàdé pọ̀ láàyè lílé yìí.
Níyàwó mẹ́ta.
Àdúpẹ́ o. Àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀rẹ̀ fún Anábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Náà ló kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ tí irú ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ bá ti ṣe, tí ó sì máa bá ẹ̀kọ́ mu, tí ó sì máa bá ìjọmọnìyàn lọ. Àdúpẹ́ o. Eléyìí ò sí nínú ẹ̀sìn míì. Wọ́n jẹ́ pé bàbá ṣe kú lánàá yẹn ni àwọn míì wọ́n pọ̀lọpọ̀ wọn pamọ́ sínú yìnyín náà. Ṣùgbọ́n tí wọ́n bá ráàyè nígbà wọn bá fẹ́ gbé jáde, wọ́n kọ́kọ́ lẹ̀ mọ́lẹ̀ ní fún kí ìyá rẹ̀ lè bọ́lẹ̀ díẹ̀. Bí wọ́n bá tó wọ́n sọ mọ́lẹ̀ àkàlẹ̀ tán. Eléyìí nínú àlẹ́ Muhammad. Ní àti ọlọ́pàá àti àti gbogbo ẹ̀yin bàbá wa nínú ìlú tí Ọlọ́run ti bàbá yìí dá wá lọ́rẹ tó sì kọ́ àwọn lọ́wọ́ wa.
Ìgbà máa kó dání méjèèjì.
Àwọn kí gbogbo àwọn bàbá wa tí wọ́n wá, wọ́n jẹ́ àwọn àpá wa, wọ́n gbéra látọ̀dọ̀ tó kì í tí wọ́n sì ní tọ̀ pẹ̀lú àsìkò yìí láti Èkó ni, láti Ìbàdàn ni, láti Ìlọrin ni. Mo gbé kíkì mi látọ̀dọ̀ bàbá wa Fadilatu Sheikh Muhammad Ramadan Al-Kituwi. Mo kí bàbá pé ẹ kú ìdìde. Ajizalallahu lakumul masuba. Ìtẹ́sẹ̀ yìí, Ọlọ́run ó bá fi kún ẹ̀san tó pọ̀, ó bá fi san yín lẹ́san. Mo kí Samahatu Sheikh Imran Abdulmajid Eleha tí àwọn náà gbéra wá láti ìlú Èkó sílùú yìí, àti àmọ̀rírì yín àti dídé yín sínú ìlú wa yìí. Ọlọ́run bá wa san yín lẹ́san dáadáa. Mo kí Fadilatul Imam láti ìlú Ògbómọ̀ṣọ́ tí àwọn náà gbéra láti Ògbómọ̀ṣọ́ láàárọ̀ yìí tí wọ́n wá láti wá ṣe tí Ọlọ́run pè ní ẹ̀tọ́ tá ìsìnbí máa ń ṣe fún ọmọ ẹ̀yà rẹ̀. Àti bàbá wa Imam Ansaruddin láti Ẹdẹ. Mo kí bàbá mi pé ẹ kú dìde. Ọlọ́run yóò bá wa san yín lẹ́san dáadáa. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn àti bàbá wa tí wọ́n jẹ́ Ọlọ́run bá nípè. Mo kí gbogbo àwọn àfáà nínú Ìlóbù láti orí bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Lóbù. Mo fi kí gbogbo àfáà Lóbù pátápátá wípé a kú àsẹ̀yìn ṣe bàbá wa. Dákun, gbogbo àfáà tí a kí yín yìí, àwọn tí a kí tí wọ́n tún ṣẹ́kù àti gbogbo wa. Tá a wá sí láàyè yìí, ẹ̀sìn ni. Ẹ̀sìn sì ní oníbà àti ìṣe. Tá a bá ní kí àwọn àbá ṣe pọ̀ tó níbi ìlànà kírun àti ìdíjà. Wọn kan náà ló sì bá súnà lọ. Tá a máa ṣe lórí òkè. Owó ìtọ́wáyé láyé ànábì. Ànábì òkú lójú àwọn sàábẹ́ rí. Kúrẹ́ lómi irun sẹ́ẹ̀rí pé irun tí wọ́n kí sànábì pọ̀. Nígbà ń kírun sànábì wọn kí kí tó pọ̀ là ń fi olùkọ́ tó wà. Nígbà tó jẹ́ pé gbogbo àwọn bàbá wa tí wọ́n dúró yìí, kẹ̀kẹ́ náà gbogbo wa ń pèpè. Tá a bá fi lè jẹ ẹnìkan síwájú, ó kírun, gbogbo wa náà láti kí. Wọ́n wọlé àti tóbi tọ́lọ́ wọn gbà ní bàdà. Á kírun bàbá wa àgbà tí wọ́n lọ inú ọ̀rọ̀ tí wọ́n sọ sílẹ̀, wọ́n ní pé ìmáàmù táwọn ń kírun lẹ́yìn rẹ̀ kò kírun sàwálà. Ìmáàmù tí ń kí sàlátù júmà fún àwọn kírun sàwálà. Gbogbo ẹ̀yin bàbá wa àgbàlagbà kí ẹ dákun, ẹ má bínú torí tọ́gbọ́. Tatbiqul wasiyya ni Ọlọ́run bá wa san ilé san dáadáa. Ọlọ́run àti tóbi tọ́lọ́. Níbi eléyìí, àwọn ẹ̀kọ́ ìmáàmù wa Káàmì Muhammadu Jami tí gbogbo àwọn bàbá wa náà ti yọ̀ǹda pé kí wọ́n síwájú wọ́n kírun fún wa. Bismillah, ẹ dákun, ẹ jẹ́ ká lọ tó. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ká lọ kò sí ọwọ́ ẹ̀yìn. Ẹ wá jẹ́ kí àwọn bàbá wa àgbàlagbà tí wọ́n bọ́ sí iwájú. Ẹ dákun.
Dákun lọ́lọ́ bàbá wa. Èké bàbá wa. Bá ọdún ẹ̀yin obìnrin. Ẹ jọ̀wọ́, gbogbo àwa tí a dó lápá bíbà tá a dó lápá bí, ẹ̀yin obìnrin, ẹni tó bá ní àlòkà tí ò ṣe àládà ká ọ̀tọ̀ kájọ kírun. Ẹ jọ̀wọ́ orí tọ́lọ́run, ẹ̀yin obìnrin, gbogbo àwọn ọkùnrin náà, ẹ jẹ́ kí gbogbo wa lọ bọ́ sí ọwọ́ ẹ̀
Àbí
fún bàbá wa wọ́n bá wa sí
lọ sọ fún drone ònú níbi tẹ́tí sára rẹ̀ pé kó má kírun, kó fly drone, drone, drone.
Kó sẹ́wọ́n ẹ̀yìn tó lọ, ẹ dákun, ẹ dákun tó lọ, ẹ jọ̀wọ́ tó lọ, ẹ bá bọ́ sọ́wọ́ ẹ̀yìn tó lọ, ẹ jọ̀wọ́ ẹ yíya wa.
Record, open glass. Ó record, ó record. Fly, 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 fly.
Dákun, ẹ bá wa kò sọ́wọ́ ẹ̀yìn. Wọ́n tó bá ti kírun wájú ìmáàmù òmíràn bá. Tí a bá ti kírun tán, insha Allah, makubara òun ni à ń gbé bàbá wa lọ. Dákun tó lọ, tí a bá ti kírun yìí sí bàbá lára tán, makubara òun ni gbogbo wa òun ni a sin bàbá débẹ̀, á wà padà. Abẹ́ Ọlọ́run ọba àlejò ọlá nínú àdúrà Nábì wa Muhammad tí máa ń ṣe ni pé Allahumma ij'al khayra umrina akhirahu wa khayra ayyamina yawma nalqaka fihi. Ọlọ́run ọba sọ ọjọ́ ọdún fún bàbá láyé níyì ní kọ́lọ́n tí ó jẹ́ dúkìá fún bàbá. Ẹni Ọlọ́run bá ti ṣe bẹ́ẹ̀ fún, ó ti sọ̀rọ̀ fún wa. Lẹ́yìn bàbá wa, bàbá lẹ́yìn tá a fẹ́ ìlọ fún wọn. Kò sí nǹkan tí ó ṣàǹfààní bá jù ká fẹ́ràn wọn bẹ́ẹ̀. Ibi tọ́lọ́run gbà lérò tó lórí fún wọn lásìkò lórí ilẹ̀ lọ. Wal akhiratu khayrun laka minal ula. Gbogbo àwa tí a bá ẹ dákun nígbà ọ̀dọ̀ Ọlọ́run lásìkò yìí nínú kọ́bọ̀rù olólóore ju orí ilẹ̀ lọ. Orúkọ wala sawfa yu'tika rabbuka fatarda. Ọlọ́run fẹ́ fún bàbá ní tó lóore jayé lọ lónìí ni. Wọ́n wá fi Ọlọ́run bá sí ọjọ́ òní kó bá sí ní ọjọ́ náà fún wa. Bísímìlá, bàbá àgbọ̀n jáde.
Sheikh, ẹ máa gbà fún mi. Gbàgbà.
Lẹ́yìn kábàrọ̀ alákọ̀ọ́kọ́, Suratul Fatiha láàkà tá a fẹ́ kà lórí ìrun rẹ̀. Torí pé gbogbo wa tá a wá bí náà lénìí náà làwa ṣàdúrà fún bàbá. Ṣùgbọ́n nínú súnà àti ìlànà ẹ̀sìn wa ni pé kẹ́nìkan ó kà síwájú láti dé àwa yòókù. Ba'da takbira ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tá a bá fi Allahu Akbar ẹlẹ́ẹ̀kejì, á fi salatu Ibrahimiyya. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad títí dé ìparí. Lẹ́yìn takbira ẹlẹ́ẹ̀kẹta, òun láti àdúrà fún àwọn bàbá wa tí wọ́n lọ yìí. Gẹ́gẹ́ bí àdúrà àwa tá a bá hà àdúrà tá a ti sọ̀rọ̀ márùn àyọ̀sẹ́lá kó sí
Malam dáadáa, malam.
Ìyẹn ò ṣe.
Sún malam.
Ṣùgbọ́n àwa tó bá ṣe ká àbá mọ́, káwa náà máa sọ pé Allahumma ghfir lahu, Allahumma. Ọlọ́run bá ti ṣe méjèèjì fún òkú, Ọlọ́run ti ṣàánú òkú, Ọlọ́run bá aláàkọ́bá àforíjì bàbá wa kó sì máa kẹ́ wọn. Ẹlẹ́ẹ̀kẹrin, aṣàdúà fáwa tá a wà ń bí àtàwọn tí ò sí bí, ọkùnrin wa, obìnrin wa, ọmọdé wa, àgbà wa.
Tàtí.
Bákan náà ní pé àwa náà tọrọ husnal khatima, ìgbẹ̀yìn dáadáa fúnra tiwa náà.
Tàtí. Sórí crowd
Àwọn ti síra dáadáa báyìí. Wọ́n wáyé ní Mùsùlùmí, Ọlọ́run ní kí wọ́n tún síra ní Mùsùlùmí. Àbí Allah, àwa náà ti ń jẹ́ Mùsùlùmí lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo wa káwa náà bá wá síra, káwa náà síra Mùsùlùmí o. Eléyìí ni ìlànà bí a ṣe kírun gẹ́gẹ́ bí àwọn bàbá wa níkàlẹ̀ bí wọ́n ṣe fi kọ́ wa. Àbí Allah, ẹ̀san tíyàn wá máa ń rí lórí irú eléyìí tọ́lọ́run fi máa ń sáyàn tánàbí ṣàlàyé rẹ̀ fún wa bó ṣe tóbi tó ní, Ọlọ́run ní fi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ìdáwó.
Kí ló?
Allahu Akbar.
Kíbi. Kò sáyè, kò sáyè.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Kó lọ. Kó lọ àárín wọn.
Assalamu alaikum wa rahmatullah.
Wá tẹ̀lé bàbá wa dé ìtẹ́.
Mọ̀pọ̀.
Ọlọ́run yóò san wá lẹ́san dáadáa.
Mọ̀pọ̀.
Kí mọ́tò tí gbé bàbá yóò síwájú.
Mọ̀pọ̀. Mọ̀pọ̀ mọ̀pọ̀ kó láàrin wọn bá yòókù lẹ́fún mọ́ ìdíyà bó lẹ́sẹ̀ gbé wa bẹ́ẹ̀ sì gbé wa ní ìsìn wa. Epo yẹn ṣé yóò dé tẹ́ ṣé sàyè lọ lè kó báyìí last cup ẹ tètè lọ níbo ó yẹ gbà gbà gbà. Ẹni wà níta lọ. Ẹ lọ 2000. Kí lẹ́yìn tẹ́ fẹ́ béèrè gan? Kí tẹ́ fẹ́ béèrè? Kí tẹ́ fẹ́ béèrè? Tá bá ṣe tán, wọ́n á rí yín. Ok, so kò sí problem, kò sí. Ẹ jẹ́ á parí eléyìí náà. Ẹ jẹ́ á parí eléyìí. Ẹ lọ gbé sẹ́yìn, ẹ lọ gbé sílẹ̀, ẹ sí ẹ̀yìn yẹn. Àmọ́rí ẹ gbà kẹ́ stop ẹ bẹ́yìn. Ànàbí ànìkan mo rí láṣù. Àlùmọ́lá tó wà bíyà. Ah, mo rotate, mo rotate, mo rotate, ó yẹ sẹ̀ síbẹ̀ ni. No, mo tẹ rotate tẹ́lẹ̀, ó normal tẹ́lẹ̀, ìgbà mo fẹ́ gbé fín ni.
Ìlà ẹ̀dàkùnrin ìtẹ́ náà gbogbo wa lọ báyìí. Gbogbo wa pátápátá inú ìtẹ́.
Ṣé ẹ ti gbé sínú ẹ̀?
Ìlà pàtàkì.
Ẹ gba kíní speaker yẹn, kí wọ́n gba speaker yẹn lọ́wọ́. Tí a bá ti kí ni? Ok, sẹ́yìn lẹ́nu. Ok. Abu, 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 ẹ fi sínú àpò yín, ẹ fi sápò. Àbára tí. Ẹ̀dùn àwọn olẹ́kọ́ sínú mọ́tò. Ah. Ṣí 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 ṣí. Àwọn kírù nìkan nìkan kó síbi ẹ̀. Anybody má join wọn. Anybody má join o. Dó! Dodo fún kólẹ̀ kólẹ̀ kólẹ̀.
Oya, kúrú, oya wọlé.
Ṣé gbogbo àwọn àbára tí ń kọ́?
Àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n bá kalẹ̀.
Wọ́n ẹ̀ tẹ́sí kìíní tó sọ yẹn.